Yàn ní àlè. Ó dáa fún obìnrin tí ó bá sí ilé ọkọ kéèyàn yàn ní àlè.
Kí èèyàn yàn lálẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀sùn obìnrin tó bá wà ní ọkọ ṣòro yàn lálẹ́ o.
Kí ló dé?
Nítorí ikú ni o.
Tàbáyọ kú kò mẹ́ nǹkan.
Ah. Tó bá yẹ kó gbòǹbẹ̀, wàhálà ni.
Wàhálà ni.
Bẹ́ẹ̀ ni.
Irú wàhálà wo?
Ah. Ìjà gidi.
Irú ìjà wo?
Tí ọkọ ẹ̀ bá mọ̀, tọkọ ẹ̀ bá mọ̀ pé ọ̀yàn ní àlè, ẹ̀ mọ̀ pé ìjà ni.
Ohun tó fẹ́ sọ ni pé
Ó lè pa.
Ilé
Tó dáa kéèyàn yan obìnrin tó wà nílé ọkọ, kéèyàn yàn lálè, tó dáa ni?
Èmi ò mọ̀, mi fẹ́ mọ̀ ni, èmi ò mọ̀.
Kò dáa. Nọ́mbà ni pé ọkùnrin tí ó bá ní aya ńlé, obìnrin tí ó bá ní ọkọ, ó bẹ̀tà.